Ẹ káàsán o.
Ẹ káàsán, olóòtú.
Ẹ kú dédé àsìkò yìí.
Yes, sir.
Ẹ dákun, kí ló kọ́ yẹn gbogbo tí ń bá wa sọ̀rọ̀ gan-an?
Tèmítọ́pẹ́ lórúkọ mi láti ìlú Ìbàdàn.
Láti ìlú Ìbàdàn. Ẹ dákun, ẹ bá wa dá sí tòun jẹ́ ẹgbọ́n tá a gbé wá lọ́jọ́ tòní.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò really gbọ́ dáadáa. Kò pẹ́ tí mo join ní live stream. But nǹkan tí mo ẹ no, nǹkan tí mo gbọ́ ń bẹ̀ tí Daddy Delight sọ, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Lẹ wá send request.
For example nísìnyí, tó bá jẹ́ pé àwọn adigunjalè yẹn wọ́n pa ọkọ yẹn wá ń kọ́? Because èmi wá rí i pé bí ó torí nǹkan tí wọ́n máa yẹn ṣiṣẹ́ ni pé kó má lọ pa ìzídà òun àbí ọkọ, bóyá reason tó fi ṣe nìyẹn. Ibi tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn dé mọ́ nìyẹn.
Ó dáa.
So kò wá jẹ́ pé kí ọkọ yẹn wá máa bínú, ó yẹ kó gbójú ni, kò yẹ kó sọ pé nǹkan ọmọkùnrin òun kò lè síyàwó òun mọ́. Ah ah. No now, láti last year. No, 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 ìyẹn ò kì í ṣe nǹkan tó da sà.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ n sọ kankan fún yín. Àìsàn àyàn ló pa balẹ̀ kan òkè ọ̀hún. Ẹ jẹ́ sáré sọ fún yín, nílùú Ìbàdàn lọ̀rọ̀ tá à ń sọ ẹ ti ṣẹlẹ̀. Àwọn adigunjalè wá ní last year ni, last year, ó ń lọ bí November mọ́ December lọ̀rọ̀ ń ṣẹlẹ̀. Wọ́n wá ságbègbè náà, wọ́n jalè tán, wọ́n tún wá rape, wọ́n wá bá, ẹ má jẹ́ n sọ èdè Gẹ̀ẹ́sì, wọ́n tún wá báyàwó náà lájọṣepọ̀ lójú bàbá náà ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ẹ ti ṣẹlẹ̀ o. Nígbà táwọn olè ó ti lọ dí bá a ti ń sọ̀rọ̀ yìí, bàbá wọn ò tí ì láǹfààní àti báyàwó wọn lájọṣepọ̀ o. Wọn àti ní àǹfààní ẹyọ kan báyìí láti báyàwó wọn. Wọ́n jọ ń ṣeré o, wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń ṣe bí lọ́kọ láyà sì jọ ń ṣe inú ilé, ìgbé ayé àlàáfíà, ìgbé ayé ìrọ̀rùn. Àmọ́ tó bá ti kan pé ká bára ẹni lájọṣepọ̀ yìí náà ni wàhálà máa ń ṣẹlẹ̀. Nǹkan ọmọkùnrin wọn ò ní dìde. Àwọn wá rò pé ṣé ò ṣe pé àìsàn ni àbí torí pé àwọn ti ń dàgbà. Wọ́n tẹsẹ̀ àgẹ̀rẹ̀ síta. Lẹ́yìn ìgbà tá tẹsẹ̀ àgẹ̀rẹ̀ síta o, náà rí i pé àwọn sì ń gbé pẹ́lì, àwọn sì lè ṣe bọ́ ọmọkùnrin ṣe ń ṣe. Kí wá ló ṣẹlẹ̀ gan tó jẹ́ pé tó bá ti dìgbà tí ìyàwó àwọn ni wàhálà máa ń ṣẹlẹ̀? Ohun tí ẹ fẹ́ jẹ́ kí bá wa dá sínú, kí ni kí bàbá wa ń ṣe gan-an?
Torí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sà, torí pé bàbá yẹn ó gbé kinní yẹn sọ́kàn, ó rí nígbà tí àwọn adigunjalè yẹn tó ń bá ìyàwó ẹ̀ sùn níjọ́ yẹn, òun ni bàbá yẹn sì gbé sọ́kàn. Kò yẹ kó gbé sọ́kàn rárá, kò yẹ kí anybody gan bá wọn gbọ́. Tó bá yẹ pé bàbá yẹn really love ẹ̀, kò yẹ kí anybody gbọ́ láyé. Ah, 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 ah. Kò tiẹ̀ possible kó má tún kí kinní yẹn má lè, kí nǹkan ọmọkùnrin wọn má lè mọ́, torí pé wọ́n rí i pé adigunjalè báyàwó wọn sùn. Kì í ṣe fault ìyàwó náà. Òkè tí ìyàwó bàbá tó bá pàdánù ńkọ́? Ah, ah. No na, ó jẹ́ ká fi ọ̀rọ̀ yìí, tó bá pa ìyàwó yẹn dànù ńkọ́? Ṣé òkè ṣé dùnú wọn wá ni? Okay, fine, the deed has been done already. Kò sí nǹkan tí bàbá yẹn fẹ́ ṣe ju pé, okay, ọkọ mi, ẹ má bínú, kì í ṣe pé ó wá láti inú mi, ẹ má bínú. So kó lè máa ṣe bó tó bá yẹ pé love wà ń bẹ o, àmì ò rí pé kí kinní wọn má dìde. Ah, ah. Nǹkan tó ń dìde tẹ́lẹ̀ kò dẹ̀ dìde mọ́. Ah, ah. No, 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 kò yẹ kó má dìde o, kò sífẹ̀ẹ́ mọ́ nìyẹn.
Ẹ pé torí pé wọn ò nífẹ̀ẹ́ ìyàwó wọn má lè jẹ́ kó dìde.
Ẹ wọn ò nífẹ̀ẹ́ wọn mọ́ nìyẹn ni kò jẹ́ kó dìde. Ah. Ọlọ́run máa já ní rí dààmú, ilé wọn ní dàrú o.
Àṣẹ wà, àṣẹ.
Ok, ní sùúrù sí ọkọ mi sì ó ti lọ, kò sí around. Ok, kan wá dé, ká fẹ́ ní nǹkan pọ̀, kí wọ́n sọ pé àkíní wọn kò ṣiṣẹ́ mọ́, Ọlọ́run má jà rí yẹn. Ẹ understand? Ẹ mọ̀ máma ọba yẹn pé nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀ kò wá ṣe mọ́, kò make sense, ó make sense ni. Ẹ mọ̀, obìnrin á máa wò pé definitely bóyá ẹ ti ń ṣe nǹkan yẹn níta, kò sí love yẹn, ẹ love mi mọ́ nìyẹn. Ẹ nà ó, ẹ jẹ́ ká fi nǹkan orin yóò ṣe nǹkan tó lè kó tí ẹ yẹ kí etí mẹ́ta àbí etí méjì bá wọn gbọ́ in the first place. Ó yẹ kó ti settle ẹ̀ láàrin ara wọn, kó máa gbé nǹkan sí nǹkan padà. Gbogbo eléyìí, bàbá yìí ò love wọn mọ́ ni. Ah, ah. No na, yóò ń ṣe big deal.
Ẹ bá wá pé bàbá òun ò love wọn mọ́ ni, bàbá òun ò ní wá bá wa pé ká bá wọn nà sórí afẹ́fẹ́ kí àwọn lè wò pé kí ni káwọn ṣe gan, kí làwọn tún lè ṣe tí ó jẹ́ kára àwọn bẹ̀rẹ̀ sí ní jí pépé sí ìyàwó àwọn.
Ok, bóyá nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóyá kí bàbá gbé kúrò lọ́kàn ọ̀, kó má jẹ́ wípé ìdákọ́lẹ̀ ń ṣe bàbá.
Bí ìdákọ́lẹ̀ bá ń ṣe wọ́n, wọn à ní lọ síta kí wọ́n sì rí i pé àwọn gbé fún kẹ́ńtà o.
Kí bóyá kí bàbá gbé kúrò lẹ́mìí.
Kọ́ gbé kúrò lẹ́mìí.
Kí bàbá gbé kúrò lẹ́mìí.
Kí lè dùn àṣà wa.
Kọ́lọ́run ṣàánú wa.
Kọ́ gbé kúrò lẹ́mìí.
Àwọn ènìyàn kúrò lọ́dọ̀ wọn.
So kán gbé kúrò lẹ́nu.
Ó dáa kó.
So, bóyá torí pé ó wà lọ́kàn wọn náà ṣe ń gbé sí ọkàn. So gbogbo ìfẹ́ yẹn kò sí ní ìfẹ́ yẹn máa fẹ́ kúrò. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, wọ́n gbé sọ́kàn ní.
Èèyàn kan náà wà lẹ́gbẹ̀ẹ́ yín, èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ yín bá a ti ń sọ̀rọ̀ yìí tí ọkùnrin.
Ẹ̀wọ̀n náà wọ́n wà interested nínú program yẹn náà ni.
Ẹ jẹ́ káwọn gan sọ̀rọ̀.
Ó yẹ yín náà ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán o.
Ẹ káàsán sá.
Ẹ kú dédé àsìkò yìí. Ṣé ìlú Ìbàdàn lẹ́yìn náà ti ń bá wa sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, Ìbàdàn ni mo wà.
Ẹ dákun, kí ló kọ yín?
Alẹ́ Ọpẹ́yẹmí ló kọ mi, Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí, bàbá wa Ọpẹ́yẹmí, ẹ dákun, ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ mọ̀ bọ́bìnrin ó ti rí ọ̀rọ̀ yìí yàtọ̀ sí bọ́kùnrin ó ti rí. Ó wá jẹ́ pé Ọlọ́run jẹ́ ká burú kan gbogbo wa o. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, bó bá ṣẹlẹ̀ sí yín, ẹ kà gbé kò lọ́kàn náà ni?
Kẹrí kò ṣeé sáré gbé kúrò lọ́kàn, tó ti yé yín. Ṣùgbọ́n tí mo ṣàkíyèsí níbi ọ̀rọ̀ yẹn ni wípé ní táìmù yẹn tí wọ́n bá obìnrin yẹn ní àjọṣepọ̀, ìfẹ́ yẹn ti kúrò lẹ́mìí bàbá yẹn lójú ẹsẹ̀. Torí wípé èmi kínkínní létí àwo gbẹ̀gìrì, tójú bá kúrò ọkàn mi kúrò. So bàbá yẹn, àfi kí wọ́n ṣe ọkàn ọkùnrin, kí wọ́n gbé e kúrò lẹ́mìí tán yányán. Tó bá yẹ pé wọ́n bá ṣe láìkì ìyàwó wọn ni, tán bá wo àti máa ṣe bọ wọn, tán bá wo àti máa ṣe bọ obìnrin yẹn wípé ah, obìnrin yìí mo ti rí dáadáa, mo ti bá dáadáa pàdé lọ́dọ̀ ẹ̀, jẹ́ kí n forí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, jẹ́ kí n forí ẹ̀ jìn, torí wípé kì í ṣe dídùn lóhùn tiẹ̀ gangan náà. Ó ti yẹ yín sìn. So ní movement yẹn tí wọ́n ti ń bóbìnrin yẹn sùn lọ́wọ́ ìní bàbá yẹn ní ìfẹ́ yẹn ti kúrò lẹ́mìí bàbá yẹn, tí wọ́n wá dá padà láti gbà yẹn. Tó tí wọ́n bá tẹ̀ dá padà, tó bá ti fẹ́ súnmọ́ báyìí, ìkórìíra yẹn yóò tún máa wá sínú ọkàn wọn, ojú ẹsẹ̀ ni wọ́n máa kórìíra ẹ̀. So ẹni ẹ̀ bá dẹ̀ kórìíra ẹ̀ mọ̀jà tara kó jẹ́ coin, kó fi gold sí gbogbo ẹ̀ ẹ́ nǹkan ọmọkùnrin ò lè dìde. Ẹni ẹ̀ bá ti kórìíra, so ìkórìíra yẹn ti wà nínú ẹ̀mí bàbá yẹn. So tó bá yẹ kí wọ́n bá sì láìkí ẹni yẹn, kí wọ́n wo àti máa ṣe bọ ẹni yẹn pé à, èèyàn dáadáa ni, kí wọ́n bá ti máa ṣe bọ ẹ̀, kán forí jìn, kán gbé kúrò lẹ́mìí tán yányán, kán wò pé ẹ̀ táwọn ẹ̀sẹ̀ fẹ́ ni.
Bàbá wa Ọpẹ́yẹmí, gbogbo ń tẹ́ sọ pátápátá ló yé mi, àmọ́ mo ní èrò pé bí bàbá wa ò bá nífẹ̀ẹ́ ìyàwó wọn, wọn à ní fọ̀rọ̀ lọ máa dé òtí òdépò gbàgbé àwọn wá sórí afẹ́fẹ́. Mo ní ìrírí pé wọ́n sì nífẹ̀ẹ́ ìyàwó wọn náà ni pé àá kíní yẹn ń kan wọ́n lóminú pé báwọn ò ṣe máa rí ìyàwó àwọn bá lájọṣepọ̀, ó ń dùn wọ́n. Ó jẹ́ káwọn wá bá ọmọ Adéòtí pé kí ni káwọn.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Ṣé ẹ rí tọ̀dọ̀ wọn? Ṣé ẹ gbọ́ mi? Tọ̀dọ̀ wọn ó simple gan. Ẹ máa gbọ́ reason tó fi simple lélẹ̀ o. Àwọn adigunjalè wọn wá o. Ó ti yé yín. Tí a pè ní àsìkò yẹn tí nǹkan yẹn ṣẹlẹ̀, tán bá lọ sí hospital, tí wọ́n lọ ṣe test, tẹ́ bá ti ṣe test, tán fi pé ìyàwó wọn kì í ó ní àrùn kankan, àbí tó bá jẹ́ wípé ó lárùn kan ẹni wọn sọ, bóyá torí ẹ̀ wọ́n fi fẹ́ súnmọ́, kí wọ́n force out kan sọ. Tó bá yẹ pé bóyá yálà bóyá ó ti kó àrùn kan lọ́dọ̀ àwọn ẹni yẹn, bóyá torí ẹ̀ wọ́n fi fẹ́ súnmọ́ kan sọ. Bọ̀ tí ó bá ti sí yẹn níbẹ̀, tọ̀dọ̀ wọn simple. Yìí sì tí mo fi ló simple lélẹ́yìí o. Ẹni tí ọmọ ṣẹ́ tiẹ̀, kì í ṣe wọ́n ní wọ́n pé tí mo rí ni o, tí ọmọ ṣẹ́ tiẹ̀ ó dẹ̀ ń báyàwó ẹ̀ sùn, ó dẹ̀ káyàwó ẹ̀ pẹ̀lú ọmọ ṣẹ́ ẹjọ́, kí ni kíyàn ṣe? Ṣe pé ìyẹn ò ní fẹ́ ìyàwó ẹ̀ mọ́? Wọ́n ti mọ̀ pé ìyẹn ò lè fẹ́ ìyàwó ẹ̀ mọ́. Ìyàwó gan ò lè sọ pé dandan dandan kó súnmọ́ sẹ́mọ̀. Bọ́ eléyìí làlúrí ló dé, kì í ṣe dídùn náà àwọn méjèèjì. Tó làlúrí yẹn dẹ̀ ní ẹ má jẹ́ àtàwọn ọlọ́run ká ọlọ́run jí ká rú ẹ o.
Àṣẹ wà.
Nínú ayé, èyí ó mọ rí àmì nínú ìgbéyàwó, èyí ó mọ ra mi wò.
Bẹ́ẹ̀ni.
O kí bàbá yẹn kan gbé kúrò lẹ́mìí tán yányán. Tó bá yẹ pé wọ́n ti bímọ fúnra wọn ni, wọn sá lè sọ pé àwọn fẹ́ da ọmọ nù síta.
Wọ́n tẹ̀ ti bímọ, wọ́n ti bímọ.
Wọ́n lọ fún check up.
Wọ́n ti
Ìgbà tó ti bímọ fúnra wọn yẹn, kò sí wàhálà kankan. Wọ́n dẹ̀ ti bẹ́ lómi ṣe eré níta àbí? Kì í ṣe pé kankan mú wọn gbé fúkẹ́fúkẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwọn náà wọ́n dẹ̀ gbé fúkẹ́fúkẹ́ tán fi fún ìyàwó wọn lóyún tó fi bímọ. Àbí náà?
Bẹ́ẹ̀ni.
Tó ká gbé kúrò lẹ́mìí bẹ́yẹn.
Ó dáa.
Ká gbé kúrò lẹ́mìí.
Ọlọ́run ṣàánú gbogbo wa. Ẹ ṣe gan ni o, bàbá wa Ọpẹ́yẹmí àti ìyá wa Tẹ́mi. Ìbàjẹ́ oníkànnì ọ̀la ṣe ètò ilé gbogbo wa ò ní dàrú.
Àmín ya Allah.
Ilé wa ò ní dàrú.